Excuse me, ma, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín. Ṣé ẹ rò pé bẹ ṣe ń gbẹ̀mí daddy mi gbóná, ó lè fa wàhálà, ó lè fa kẹ́mi wọn kúrú? The other time mo ń gbọ́ sound yín, bẹ ṣe dàgbà tó ìkẹ́ máa ní ringtone, ẹ̀ ń ṣe soundtrack nínú bedroom. Àwọn soundtrack yẹn ń dojú tì mí. Okay, káti ẹ̀ lè fẹ́ ṣe ẹ̀ ń enjoy ẹ̀, you're with quote and unquote the love of your life lọ́jọ́ alẹ́. Gbogbo bẹ ṣe ń ṣe gan tẹ́ ẹ̀ ń try láti ní ìbáṣepọ̀ pẹ̀lú daddy mi kò fi yìn fọlọ́run. Àwọn soundtrack burúkú, ẹ̀ máa máa pariwo, ó ń jó, "Baby, knack me, knack me, kill me." That's my dad's age. Ṣé fẹ́ pa wọ́n ni? Kí ló ṣẹlẹ̀ sí jeez? Kẹ́tẹ̀ fẹ́ pé Jésù kẹ́ rántí pé, oh no, this is not Jesus. There was other time tẹ́ ń pariwo, "I'm going to hold the kinní kan," ẹ̀ ń ṣe BDSD àbí kí ló ń pè, I don't know how to call it. Èmi ọmọdé tí mo jọmọ kékeré gan, I don't do all of that.
Mo má worry, èmi expect pé kò ti kú gbogbo ìgbà tó ń gbọ́ ringing tone yẹn.
Ọmọ yín tẹ̀ tún kọ́ yẹn is another thing tó ń bá yín nú jẹ́. Ó ń ba èmi gan nu jẹ́. Ọmọ yín is full of sorrow. Orú ẹ̀ ló ń kọrin fún. You be must stop. Bẹ́ẹ̀ràn bá gbórí wọlé, kẹ́ pú màgì, pú kọ̀rí kó dínú pot kan dé pa, wọ́n máa dánmọ yín pa ni. Wọ́n wá bẹ̀nà sí.
Kò sí problem ní dispute nǹkan tó sọ òṣèré wọ, a máa dín ẹ pa ni, a máa season ẹ and we fry you dry.
Yes, Yes.
And let me just tell you something, don't bother yourself. Your father is madly in love. Do you know the things I do to him? You don't. Let me give you a sample. This is how I ride your man.
My God, 60 something for crying out loud.
I ride him like Like I'm on Harley Davidson.
Oh Lord, have mercy. Stop it!
I ride him.
Ẹ ṣe ń dún ní.
Morning.
Morning.
Yeah.
Ọlọ́mọ ẹ̀ kò dẹkùn fún yín. Ẹ mú ọ̀n.
Má pa bàbá ẹ̀ á ní stroke dànù.
Ìyàwó daddy, ìyàwó daddy,